ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله.
الله عليه وسلم
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ọpẹ́ tọ́ sí, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Àdápadà oore ìkẹ́ àti ìgẹ̀ yìí, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé.
آمين.
Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run.
آمين.
Bákan náà, àkọ́kọ́ ni pé a kí àwọn ẹni tí ó ṣe tó pinlẹ̀ iléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, kí Ọlọ́run kó bá wa kún wọn lọ́wọ́.
آمين.
Kọ́lọ́run bá wa ràn wọ́n lọ́wọ́.
آمين.
Àwọn bàbá wọn tí wọ́n ti lọ alkiyama, kọ́lọ́run bá wa fi ìkẹ́ tí alkiyama fi kẹ́ wọn.
آمين.
Kọ́lọ́run wá fáwọn náà ní ẹ̀mí gígùn ní ilé ayé ń bí.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
آمين.
A kí àwọn dòkítọ́rù wa tó já sí pé àwọn ni Ọlọ́run wá ní kí àwọn ni wọ́n jẹ́ aṣojú iléeṣẹ́ náà, kí Ọlọ́run kí ó dúró tì wọ́n.
آمين.
Kọ́lọ́run bá wa ràn wọ́n lọ́wọ́.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
آمين.
A kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV náà bákan náà, kí Ọlọ́run kó dúró tì wọ́n o.
آمين.
Kọ́lọ́run wọn fi wọ́n lẹ̀.
آمين.
Ọlá àìníkú Ọlọ́run.
آمين.
Iléeṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó jóná láéláé.
آمين.
Iná ò ní tánwó àwọn tí wọ́n gbé iléeṣẹ́ náà kalẹ̀.
آمين.
Ọlọ́lá ilaha illallah.
آمين.
Ọlá ìjẹ́kanṣe Ọlọ́run.
آمين.
A kí gbogbo àwa náà tí à ń gbọ́ wa lákòókò yìí, àánú Ọlọ́run, oore àjẹjẹ tán látọ̀dọ̀ Ọlọ́run yóò mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé o.
آمين.
Ọlá ìjẹ́kanṣe Ọlọ́run.
آمين.
N tí a mú wá fúnra wa, òun náà ni ọ̀kan nínú àwọn orígun iṣẹ́ hajj àbí iṣẹ́ umrah, ọ̀kan nínú àwọn òpó tí ó mú dání, òun la mú wá fúnra wa. Òun náà ni èyí tá ń pè ní asáàyù. Kí la ń pè ní asáàyù? Òun náà ni ìpọ̀ṣẹ̀ṣẹ̀ èyí tí a ń ṣe nígbà tí a bá ti ṣe tọ̀wáfù tán. Nígbà tá a bá ti ṣe tọ̀wáfù tán, lẹ́yìn ìgbà yẹn á lọ ẹ̀yìn mọ̀kọ́mọ́ Ibrahim, á yan náfìlà méjì. Lẹ́yìn ìgbà tá a bá ṣe bẹ́ẹ̀ tán, á wá lọ ṣe ìpọ̀ṣẹ̀ṣẹ̀. Á mọ̀ bẹ̀rẹ̀ láti Sọ̀fà, á lọ sí Marwa, á kúrò ní Marwa, á padà sí Sọ̀fà. A fẹ́ sọ ń pa n tá ń pè ní ìpọ̀ṣẹ̀ṣẹ̀ yìí. Orí ìta ló ti bẹ̀rẹ̀, àti pé ṣé òfin ni nínú ẹ̀sìn àbí kìí ṣòfin, báwo ló ṣe wáyé? Insha Allah ta'ala a mọ̀ gbọ́. Àkọ́kọ́ ni pé a lè mẹ́nu bà ń tá ń pè ní ìpọ̀ṣẹ̀ṣẹ̀ kí a mọ́ dárúkọ àwọn kan nínú àwọn tó já sí pé wọ́n Ọlọ́run ló lò wọ́n sábàbí tó fi bẹ̀rẹ̀. Àkọ́kọ́ ni pé Tí a bá fẹ́ sọ nípa àsáyù, á dárúkọ Nabiyullahi Ibrahim alayhi salatu wassalam. Á dárúkọ ìyàwó rẹ̀ tí ń ṣe Hajar. Á sì dárúkọ ọmọ àwọn méjèèjì tí ń ṣe Ismail alayhimus salatu wassalam. In tá ń pè ní ìpọ̀ṣẹ̀ṣẹ̀ yìí, a sọ tẹ́lẹ̀ pé òun náà ni iṣẹ́ kan tá a máa ń ṣe lẹ́yìn ìgbà tí a bá ti parí iṣẹ́ tawaf, nígbà tí a bá ń lọ sí Mọ́kà, torí pé anwa'ul ansaki mẹ́ta ni. À ń pè kan ní àtàmọ́tòun, à ń pè kan ní alqiran, à ń pè kan ní al-ifrad. Tí ẹni tí ó bá ṣe tàmọ́tòun, tí ó bá àbí gbogbo ẹ̀ náà nípa sáàyù, gbogbo àwọn tí ó bá ṣe kan nínú èyíwò nínú gbogbo àwọn anwa'ul ansaki yìí ni wọ́n ó ṣe sáàyù. Ẹni tó bá wá ṣe tàmọ́tòun, tó bá parí iṣẹ́ tawaf, tó bá ti yípo Kaaba, Albaitul Atiq, lẹ́yìn ìgbà tó bá ti yípo rẹ̀ lẹ́ẹ̀méje, yóò yan náfìlà ní ẹ̀yìn mọ̀kọ́mọ́ Ibrahim. Kò bá wá rọ̀ Ọlọ́run, yóò wá yan náfìlà níbi tí ó bá rọ̀ Ọlọ́run láti yan nínú haramu ń bẹ̀ náà. Lẹ́yìn ìgbà tó bá ṣe yẹn dárí, yóò ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe sááyù. Ó bá yá sí pé iṣẹ́ Umrah ní bá ń ṣe ni, tó bá ṣe sááyù tán, yóò ṣẹ̀ṣẹ̀ lọ fárí àbí kó gẹrun. Ó bá já sí pé tàmọ́tùn ní bá ń ṣe, yóò ṣẹ̀ṣẹ̀ lọ ṣe sááyù, yóò ṣe kíni, yóò lọ gẹrun, torí kó lè láǹfààní àti fa nígbà tí ó bá wọnú iṣẹ́ hajj. Iṣẹ́ hajj yìí, àsìkò tí ń bẹ̀rẹ̀, òun náà ni tí a bá ti parí, a bá ti ṣe ọdún ìtúnu ààwẹ̀, òun náà ni a ti wọnú àsìkò hajj, àsìkò tí a wá bẹ̀rẹ̀ iṣẹ́ gangan gangan, òun náà ni ọjọ́ tí à ń pè ní yawmu tarwiya, ọjọ́ tí àbí lẹ́yìn ìgbà tá bá ṣe umrah tán, ó bá jẹ́ pé tàmọ́tùn ni, ó bá di yawmu tarwiya, òun náà ni ọjọ́ kẹjọ nínú oṣù Dhul-Hijjah, tí ń ṣe oṣù kejìlá oṣù òkè. A lọ sí Mínà. Téèyàn bá kúrò ní Mínà ní ọjọ́ ní tíyàn bá wà ní Mínà ní ọjọ́ kẹjọ tá a wí yìí, tó bá wá di ọjọ́ kẹsàn, òun ni ọjọ́ Arọ́fà, yóò wá gbìyànjú, yóò lọ sí Arọ́fà. Mínà ni ó sùn níjọ́ tí à ń pè ní yawmu tarwiya yìí, yóò wá lọ sí Àràfà. Àmọ́ iṣẹ́ èyí tí àwa ń fẹ́ sọ fúnra wa, òun náà ni àsáyù. Àsáyù yìí, Ọlọ́run ọba, òun náà ni ó wí fún wa nínú Al-Qur'ani nígbà tí ń fi ń sọ nípa ìmọ̀ ṣe sáyù bayna Safa wal Marwa. Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim, inna Safa wal Marwata min sha'airillahi faman hajja al-bayt aw i'tamar fala junaha alayhi an yattawafa bihima. Naam.
أعوذ بالله من الشيطان الرجيم. إن الصفا والمروة من شعائر الله، فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Fa inna Allaha shakirun alim.
فإن الله شاكر عليم.
Ọlọ́run ní ẹ̀yìn tá ń pè ní Sọ̀fà àti Marwa, jábálù kan ni àwọn méjèèjì tí ó sì ga jù. Sọ̀fà àpáta kan ni tí kò ga jù, Marwa àpáta kan ni tí kò ga jù. Téèyàn bá wá ṣe tọ̀wáàfù tán, ńgbà tó bá lọ ṣe ìbáàdà nílé Ọlọ́run, hajj ló lọ ṣe ni, umrah ló lọ ṣe ni, tó bá ṣe tọ̀wáàfù tán, yóò wá ṣe sáàyù, yóò bẹ̀rẹ̀ láti ibi tí Ọlọ́run ọba gan ti bẹ̀rẹ̀, yàbùdáù bímọ bàdá Allahu bihi, ibi tọ́lọ́run ọba ti bẹ̀rẹ̀ ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀, òun náà ni àsọ̀fá. Ẹ̀rí pípa tá a fẹ́ káyà yìí, ibi tá a ti gbé in tó jẹ́ isimu iná ń bẹ̀, òun náà ni àsọ̀fá wal marwata min sha'airillah.
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Hajar, ìyá Nabiyullahi Ismail
عليه الصلاة والسلام.
Lásìkò tí ń lọ tí ń bọ̀ tí ń wá ní tí Ismailu yóò jẹ, lásìkò tí wọ́n ń bẹ láàyè yìí ní Mọ́kà, àbí ibi tọ́rọ̀ náà ti bẹ̀rẹ̀, òun náà ni pé Anabi Ibrahim
عليه الصلاة والسلام.
Àkọ́fẹ́ rẹ̀ òun náà ni Sáárọ̀. Sáárọ̀ yìí òun ló bí Ismail, òun ló bí Ishaku. Ngbà tí Sáárọ̀ yìí, ngbà tí ń bẹ pẹ̀lú ọkọ rẹ̀ tí ń ṣe Ibrahim ní Misrọ̀, ní Azizu Misrọ̀, ọba Misrọ̀ ló wá sọ, ló wá fún Sáárọ̀ ní Hajar. Hajar wá ń gbọ́dọ̀ Sáárọ̀. Ànábì tó túmọ̀ pé Sáárọ̀ ìyàwó Nabiyullahi Ibrahim ni.
عليه الصلاة والسلام.
Hajar tó wá ń gbọ́dọ̀ rẹ̀ tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ fún Ànábì Ibrahim, ó wá padà tó wá fẹ́ Hajar tàwí tí ń ṣe ọmọ ọ̀dọ̀ ìyàwó rẹ̀. Hajar òun lọ́lọ́run wá ní kó wá bí Ismail. Ngbà tí Ànábì Ibrahim fẹ́ Hajar tó bí Ismail fún ní Sáárọ̀ tí ń ṣe ìyá Ishaq ń wá ń jowú gẹ́gẹ́ bí àṣà àwọn obìnrin. Bí ṣe wá ń jowú, Ọlọ́run wá ní rẹ̀ Ibrahim, mú Hajar kúrò ní ìlú Sham ní wọ́n ń bẹ lásìkò tá a wí. Ọlọ́run wá ní kó mú kúrò ń bẹ kí wọ́n máa lọ sí Mọ́kà. Mọ́kà yẹn, gbà tí wọ́n wá débẹ̀, Ànábì Ibrahim
عليه الصلاة والسلام.
ó wá fi Hajar àti Ànábì Ismail tí sì ń bẹ lọ́mọdé, ó fi àwọn méjèèjì ńlẹ̀ sí ààyè tí ní Mọ́kà yìí.
عليه الصلاة والسلام.
Ńgbà tó fi wọ́n síbẹ̀, ó fi wọ́n lẹ̀, ń wá ń lọ, olóhùn ń bọ̀, ń lọ. Ìyàwó rẹ̀ ń bí, ìyàwó rẹ̀ Hájárì ń bí pé a baálé mi ibo ló dá, kò dá lóhùn. Baálé mi àlíbo ló dá, kò fún Ànábì Ibrahim, Ànábì Ibrahim ò fún Hájárì lésì.
Débi pé Hajar wá sáré lọ bá ó dúró lẹ́yìn rẹ̀, ó ní à baálé mi àlíbo lẹ́ ń lọ tẹ wá fi àwa èmi àtọmọ mi nìkan síbí yìí láàyè tó já sí pé kò sí nǹkan tí a lè rẹ́ nìkan ká pè. Ààrí ilé kan nítòsí tó súnmọ́ jù tá a lè tọrọ ràn lọ́wọ́ lọ́dọ̀ wọn, ààrẹ ni tá a fojú jọ ń bẹ̀. Òun ni Ànábì Ibrahim ó fi wá sọ pé
والسلام.
eré Ọlọ́run ọba, inni askantu biwadin. Ọlọ́run ní Ànábì Ibrahim ó wá ní ìrẹ́ Ọlọ́run ọba, mo ní kí ìyàwó mi àti àwọn àti ọmọ mi kí wọ́n máa gbé ìlú Mọ́kà yìí.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Lẹ́yìn ìgbà tí Hajar tí ó lọ bá Ànábì Ibrahim yìí
عليه الصلاة والسلام
tí ń ṣe ọkọ rẹ̀, ń sọ fún pé ṣé ó wà fi mí lẹ̀ ní láàyè yìí èmi àti ọmọ mi tá a sì rẹ́ni tá a fojú jọ ń bí? Ànábì Ibrahim wá ń dá lóhùn pé ìrẹ́ Ọlọ́run ọba.
إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم.
Kó tó di wípé Ànábì Ibrahim ṣàdúrà tó ṣe yìí, Ànábì Ibrahim ti kọ́kọ́ ó dákẹ́ nígbà tí ìyàwó rẹ̀ wá ń bi í lọ́rọ̀ tí ò dáhùn, kò dá lóhùn. Ó wá ń padà sọ pé àbí Ọlọ́run ọba ló pàṣẹ tó ṣe yìí? Ànábì Ibrahim wá ń dáhùn pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ló pàṣẹ. Ó wá ní tó bá jẹ́ bẹ́ẹ̀, láyín yòdọ́ yìí àná lọ́hù, Ọlọ́run ọba kò ní fi wá ráre, kò sì ní fìyà jẹ wá, kò ní febi pa wá, kò ní kónira bá wa. Ó bá jẹ́ bẹ́ẹ̀, mo tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba.
ربنا إني أسكنت من ذريتي بواد غير ذي زرع عند بيتك المحرم ربنا ليقيموا الصلاة فاجعل أفئدة من الناس تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون.
Ànábì Ibrahim wá fi Hajar ńlẹ̀ ńjọ́ yìí, ó fi lọ. Hajar àti Ismail ìgbà tó wá tó, nítorí oúnjẹ tó wà lọ́dọ̀ wọn ò lè tó, kò lè tó láti jẹ títí dìgbà tí Nabiyullah Ibrahim fi padà.
عليه الصلاة والسلام.
Ìgbà tí oúnjẹ yìí wá tán, ó di bí pé ebi ń pa Nabiyullahi Ismail alayhi salatu wassalam.
والسلام.
Ó wá ń sunkún ní fẹsẹ̀ janlẹ̀, ń sunkún ní fẹsẹ̀ janlẹ̀. Ibi tí ń ti ń fẹsẹ̀ janlẹ̀ lọ́lọ́run wá ní kí, torí pé Hájàrè ti kọ́kọ́ sáré lọ, ó lọ sí Sọ̀fà. Ìgbà tó débẹ̀ ń sáré lọ pé ah, báwo mo ṣe fẹ́ ṣe é, ibo mo ti fẹ́ rí omi, ibo ni mo ti fẹ́ rí nǹkan jíjẹ tọmọ mi ó jẹ, tọmọ mi ló ṣe kókó, èmi ń pa èmi náà, àmọ́ tọmọ mi ó pàtàkì lọ́kàn mi ju tèmi gangan lọ. Hajari wá ń lọ, ó kúrò ní Sàfà, ó lọ sí Mariwa, ó kúrò ní Mariwa, ó lọ sí Sàfà, ó kúrò ní Sàfà, ó lọ sí Mariwa. Ó wá ṣe bẹ́ẹ̀ títí ló fi pé méje. Òun la fi ń ṣe Sọ̀fà wà lè Mariwa lónìí. Inna Sọ̀fà wà lè Mariwa ta min sha'airillah.
إن الصفا والمروة من شعائر الله.
Min sha'airillah.
إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Fa inna Allaha shakirun alim.
فإن الله شاكر عليم.
Idhar. Ọlọ́run wá ní Sọ̀fà àti Marwa. Ó dáa, gbàtọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ ní Sọ̀fà, ṣé n tó lọ ṣe hajj tó bá ṣe tọ̀wáfù tán, àbí ó lọ ṣe umrah tó ṣe tọ̀wáfù tán, tó bá fẹ́ lọ ṣe sáàyù, tó bá fẹ́ lọ ṣe ìpọ̀ṣẹ̀ṣẹ̀, ṣé ó lè bẹ̀rẹ̀ láti Marwa? Kò lè bẹ̀rẹ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, kò lè bẹ̀rẹ̀ ńbẹ̀. Ní táwọn afá sọ nìyẹn, torí pé ibẹ̀ kọ́ ni Ọlọ́run ti bẹ̀rẹ̀, ibẹ̀ kọ́ sì ni Nabiyullah Muhammad sallallahu alaihi wasallam, ibẹ̀ kọ́ lòun náà ti bẹ̀rẹ̀. Ibi tí ó ti bẹ̀rẹ̀ ní Asọ́fà, ibẹ̀ náà ní ká ṣe kí ni, ibẹ̀ náà ní ká náà ti bẹ̀rẹ̀. Sọ̀fà yìí àti Marwa tí Hajar ti ń ṣe ìyá Ismail tí ń sáré lọ, tí ń sáré lọ, tí ń sáré bọ̀ ńjọ́ yẹn, ó bá kó ń Sọ̀fà yóò lọ Marwa, ó bá kó ń Marwa yóò padà sí Sọ̀fà. Bó ṣe ṣe ńjọ́ yẹn, méje ló sì ṣe. Ìyẹn ló wá padà wá di ìbáàdà lónìí táwa náà fi ń jọ́sìn, tó já sí pé lẹ́yìn ìgbà tá a bá ti ṣe tọ̀wáfù tán o, tá a sì yan náfìlà tán lẹ́yìn mọ̀kọ́mọ́ Ibrahim, á padà sí Sọ̀fà, á lọ ṣe ìpọ̀ṣẹ̀ṣẹ̀.
الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Ọlọ́run ní ṣé ẹ rí Sọ̀fà tá a wí yìí, dájúdájú Sọ̀fà àti Mọ́ríwà min sha'airillahi, nínú àwọn òfin Ọlọ́run ọba ní ń bẹ, nínú àwọn ìgbọ́lọ́run ọba tóbi ní ń bẹ, nínú àwọn ìfilélẹ̀ tọ́lọ́run ọba tó pàṣẹ pé kí a mọ ká mọ lù ká fi mọ jọ́sìn fóun ní ń bẹ. Famani hajja al-bayta, ẹni tó bá lọ ṣe hajj awi i'tamara, àbí ó ṣe umrah ni.
فلا جناح عليه.
Ọlọ́run ní kò sẹ́ṣẹ̀ ń bi kó ṣe kí ni, kó ṣe Sàfà àti Márìwà yìí tá a wí yìí.
أن يطوف بهما ومن تطوع خيرا فإن الله شاكر عليم.
Ọlọ́run ní kò sí aburú níbi pé kó mọ wá ṣe ìpọ̀ṣẹ̀ṣẹ̀ tó bá lọ sí Sọ̀fà kó lọ sí Márìwà. Tíyàn bá wà ní Sọ̀fà, Sọ̀fà ibẹ̀ láti gbéra láwa lọ sí Márìwà, ó dé ní. Láti Márìwà lọ Sọ̀fà, ó dèjì. Láti Sọ̀fà sí Márìwà ó dẹ̀ta. Láti Márìwà sí Sọ̀fà ó dẹ̀rin. Láti Sọ̀fà sí Márìwà ó dàrún. Láti Márìwà sí Sọ̀fà ó dẹ̀fà. Láti Sọ̀fà sí Márìwà ó dèje. Ibẹ̀ la parí, ibẹ̀ ni a parí ẹ̀sìn.
الصفا والمروة من شعائر الله فمن حج البيت أو اعتمر فلا جناح عليه أن يطوف بهما.
Nabiyullah Ibrahim Ìgbà tó fi wọ́n lẹ̀ ń bẹ̀ tí Hajar wá ń sáré pé ibo ní ti rí nǹkan tí ọmọ mi Ismail ó jẹ, àbí nǹkan tí yóò mu, omi tí ó mu, tí wọ́n ń sáré lọ sọ́tún sáré sósì.
عليه الصلاة والسلام.
Ní ìgbà yẹn ni ó wá padà wá rí in tí yóò fún Ismail. Àmọ́ lẹ́yìn ìgbà tó débẹ̀, Ismail ti yó, ó ti yó. Báwo ló ṣe yó? Ọlọ́run ti ní kí màláíkà lọ fún un jẹ kó sì fún un mu. Màláíkà Jibril ti lọ fún un ní jíjẹ, ó sì ti fún un ní múmu tí ó ti dákẹ́ kí ó tó dé. Ọlọ́run ọba òun ló ṣe bẹ́ẹ̀. Ànábì Ibrahim
عليه الصلاة والسلام.
Àwọn nǹkan tí ó fojú rí a lè kà tán. Gbogbo wa náà mọ̀ láti nǹkan bíi 16 gbà tó ti ní ọdún 16 ló ti ń sọ̀rọ̀ Ọlọ́run, ní ti ń pèpè, ní ti ń sọ̀rọ̀ fáwọn èèyàn lọ́rọ̀ tó yá sí pé àwọn èèyàn gan wọ́n ní rí ọmọdé yìí nísìnyí tó wá ń sọ̀sọ́kísọ yìí, torí pé In tí ń sọ yẹn, ìsọkísọ làwọn kàákún, torí pé ọ̀rọ̀ tí ń sọ, ọ̀rọ̀ pé kọ́ mọ̀ ṣẹbọ ní sọ, àwọn kàákún ìsọkísọ. Anabi Ibrahim, látara àwọn kíní tí ó ṣe, Ọlọ́run wá ní kí ṣètọ́nù kó lo àwọn èèyàn rẹ̀ débi pé wọ́n ju Anabi Ibrahim síná.
عليه الصلاة
Gbàtọ́ ju Anabi Ibrahim síná ńkọ́, la ilaha illallah. Ọdún tí anabi lò àìmọye àìmọye ọdún nínú nọ́mbẹ̀, tó yìí já sí pé lẹ́yìn ìgbà tí Anabi Ibrahim jáde, àkọ́kọ́ ni pé ìgbà tó wà nù ná, a rí pé anabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé la taqtulu dọ̀fàdì, ẹ gbọ́dọ̀ mọ́ pa ọ̀pọ̀lọ́. Torí kíni? Torí pé ọ̀pọ̀lọ́ ní ń fẹ́ná pa ń jọ̀hún, gẹ́gẹ́ bí hadithi tí ó wá. Ọ̀pọ̀lọ́ ní fẹ́ná pa ń jọ̀hún pé kí ó mọ́ bá jó Ànábì Ibrahim.
عليه الصلاة والسلام.
Tó já sí pé Ọlọ́run ti sọ fún Mikael, torí pé gbogbo ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ atẹ́gùn àti òjò, Nabiyullahi malaku Mikael lọ́lọ́run fi tì í, òun ní yanjú èyún. Ọlọ́run ti wá ní kí Mikael lọ fẹ́ atẹ́gùn sára ná, débi pé lọ́lọ́run fi ní kú ní baridan wasalaman.
يا نار كوني بردا وسلاما على إبراهيم. قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم.
Ọlọ́run wá ní ìrẹ́ náà, Ibrahim tọ́jú sí náà yìí, tó o bá dán wò jó Ibrahim, ò ní jẹ́nà mọ́.
كوني بردا.
Ẹ wá wò ó, àwọn àfáà wa sọ fún wa pé àsìkò tá a wí yìí, nígbà tí iná yẹn fi rọlẹ̀, tí ó di tútù, tí sì ṣe tútù tí ń kónira bá ni, tútù tó ní àlàáfíà ni, tó dà bẹ́ẹ̀ lára Ibrahim lásìkò yẹn, gbogbo iná tó wà lágbàáyé, wọ́n ní kò ṣe nǹkan jiná, gbogbo ẹ̀ náà ló tutù.
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم، وسلاما على إبراهيم.
Ní Alwazag ọmọlé òun tí ẹ̀ ń jọ náà lọ́hùn, òun tún fẹ́ náà ni kí ní ẹ̀ kó lè mọ jò dáadáa, kó tó lè kónira bá Ànábì Ibrahim.
عليه الصلاة والسلام.
Òun lànábì fi pàṣẹ pé ká ṣe kí ni o, ká mọ pa òun. Òun ló fà láfi ṣe kí ni, láfi ń pa Alwazag, ìyẹn ọmọlé, òun láfi ń pa lónìí. Ṣáwárí asáyù táàwí yìí, lẹ́yìn ìgbà tí gbogbo eléyìí kọjá, tọ́lọ́run ní kí ànábì Ismail dàgbà, lọ́lọ́run wá ní kí ànábì Ismail àti ànábì Ibrahim tí í ṣe bàbá rẹ̀ kó ṣe kí ni, kí wọ́n kọ́ ìkáàbà yẹn. Ọlọ́run wá bẹ́ẹ̀ sì ni wọn ò mọbi tí wọ́n kọ́ sí tẹ́lẹ̀. Lọ́lọ́run wá ní wà idh bawwa'na li Ibrahim makana al-bayti wa makana al-bayti rabbana taqabbal minna, àbíbó láyà náà ṣe wá. Tó yá sí pé Ọlọ́run ní èmi Ọlọ́run mo ṣàlàyé ibi tí Ibrahim yóò kọ́lé Ọlọ́run sí.
وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا.
Ọlọ́run ní tẹ́ ẹ bá ti wá kọ́ ọ tán, la tushriku bi shay'a, ẹ má fi nǹkan kan wá ogún fèmí Ọlọ́run, ẹ má ṣe ẹbọ sẹ́mi Ọlọ́run. Torí bẹ́ẹ̀, ìwọ tó ń ṣẹ̀sìn tó sì tún ṣẹbọ, ẹ̀sìn sọ fún ẹ pé èèwọ̀ ni. Ẹ̀sìn sọ fún wa pé kí ni òun ń sọ fún ẹ pé èèwọ̀ ni àìpa ẹbọ papọ̀ mọ́ ìjọsìn. Inshallah ta'ala, a máa gbọ́ èyí tó kù láàrin ìṣẹ́jú mélòó kan síra wọn.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV.
Kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa súnà. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa súnà.
Naam. Gẹ́gẹ́ bí n tí à ń bá bọ̀ nínú àwọn tá a sọ wá lọ, a ní wọ́n ju Nabiyullah Ibrahim alayhi salatu wassalam sí iná. Nínú hadithi tó wá, wọ́n bi Anabi Ibrahim nípa ìṣẹ̀mí rẹ̀ nínú iná.
alayhi salatu wassalam
Ó ní àsìkò tó fi gbádùn jù láyé ìgbà tó ń bẹ nínú náà ni. Bí kó já sí pé kó jẹ́ pé ìṣẹ̀mí tóun lò nínú náà ẹ̀, bí pé kó jẹ́ pé òun lòun mọ̀ lò láyé tóun fi kú. Nabiyullah Ibrahim sọ bẹ́ẹ̀. Tó túmọ̀ pé tọ́lọ́hun bá ṣe aburú fún ẹ, Ọlọ́hun bá ní kí o rí aburú kan ńgbà kan, ó ti yé nísìn, tó bá yá sí pé dáadáa ló ṣe, tó yá sí pé ó wá padà wá lọ rí aburú, mọ̀ pé Ọlọ́hun lè fi aburú yẹn fi ṣoore fún ẹ. Ó ti yé, ó lè fi aburú yẹn fi ṣe kíni, ó lè fi ṣoore fún ẹ. Ẹlòmíì wà, ó lè mọ ìjọsìn dáadáa tẹ́lẹ̀, kó já sí pé lẹ́yìn ìgbà tọ́lọ́run bá gbé àdánwò kankan, ìgbà yẹn ni ìjọsìn wà ní agbára, ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ mọ́ Ọlọ́run. Orí pé oore ló jẹ́ fún ẹ, oore ló jẹ́. Ó làwọn kan fi ń sọ pé ṣètọ́n èèyàn kéèyàn ni, èèyàn bí ni, ẹni tọ́lọ́run lé jìnnà kúrò nínú ìkẹ́ni, àmọ́ wá ní dáadáa kan ṣo, kò ní dáadáa kankan tó ní, ẹyọ kan ṣo báyìí nìkan ló ní. Àwa ni dáadáa kan ṣo tí ṣètọ́nù ní, òun náà ni pé ìmọ̀ ń sún èèyàn díẹ̀, ìmọ̀ ń sọ èèyàn díẹ̀ ní Ọlọ́run. Ṣètọ́nù bá ń lo èèyàn, tí èèyàn bá ṣètọ́nù bá ń lo èèyàn, bá ń lo èèyàn lọ́pọ̀lọpọ̀ ọgbà, láti bí pé ó bá ti ti èèyàn débi tí èèyàn bá ti rí ìṣòro, ẹ rí pé ṣètọ́nù ìgbà tí ó bá gẹ́gẹ́ bí tọ́lọ́run sọ, Ọlọ́run ní idh qala ṣètọ́nù, idh qala lil insani ukfur, kamathali ṣètọ́nù idh qala lil insani ukfur falamma kafara qala inni bari'un minka inni akhafu Allaha rabbal alamin. Ọlọ́run ní ṣètọ́n nínú àwọn ìṣe ẹ̀, òun náà ni pé yóò pé kéèyàn ṣe àìmoore sọ́lọ́run, yóò pé kéèyàn máa ṣẹbọ sọ́lọ́run, yóò sọ ẹbọ yẹn di nǹkan tó yanjú tó pàtàkì lójú èèyàn, yóò ṣe é lọ́ṣọ̀ọ́ lójú èèyàn téèyàn fi máa ṣe. Tó bá di wípé Ọlọ́run wá gbé àdánwò kan bá ń tọ̀hún, yóò wá sọ pé ah, inni bari'un minka, èmi ò sí pẹ̀lú ẹ̀ fún tó ń ṣe yìí o. Ah, ṣé bí ọ̀lọ́ ní máa ṣe tẹ́lẹ̀? Yóò ní ẹ́ inni akhafu Allaha rabbal alamin, èmi bẹ̀rù Ọlọ́run ọba. Ìgbà tí mo ní o ṣe, ṣé wọ́n ò ní làákàyè tó fi rò? Ṣètọ́nù ní ṣe yẹn. Ṣe bẹ́ẹ̀ rí pé òun tọ̀hún nísìnyí, àdánwò tó bá rí yóò padà di ẹni Ọlọ́run. Náà fi sọ pé ṣètọ́nù kò ní iṣẹ́ eré kan lọ́wọ́ àfẹ́yọ̀ kan ṣo, òun náà ni pé ìmọ̀ ń sún èèyàn bá ìmọ̀ ń sún èèyàn di ẹni Ọlọ́run, yóò tìyàn di ẹni Ọlọ́run, yóò sọ èèyàn di ẹni Ọlọ́run látara àdánwò tó bá ṣẹlẹ̀ sí èèyàn téèyàn bá sì rí aburú ńbẹ̀.
قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم وسلاما على إبراهيم.
Nabiyullahi Ibrahim
عليه الصلاة والسلام.
Òun àti Nabiyullahi Ismail wọ́n wá kọ́ Kaaba, wọ́n kọ́ Albait al-Atiq. Bẹ́ẹ̀ ṣe wá kọ́, Ọlọ́run ní wọn ò wulẹ̀ mọ́ tẹ́lẹ̀. Ọlọ́run fi ní wa idh bawwa'na li Ibrahima makana al-bayt alla tushriku bi shay'a.
وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا.
Ọlọ́run ní ẹ rántí rí ànábì lọ́mọ lásìkò tèmi Ọlọ́run ọba mo ṣe àlàyé àyè ibi tí wọ́n kọ́lé tèmi Ọlọ́run ọba sí ní Mọ́kà, tí mo ń ṣàlàyé rẹ̀ fún Ibrahim.
ألا تشرك بي شيئا.
Pé o lẹ́yìn ìgbà tẹ́ bá kọ́ tán, Ẹ gbọ́dọ̀ wá orogún fèmí Ọlọ́run Ọba, ẹ má ṣẹbọ sí mi Ọlọ́run Ọba.
وطهر بيتي للطائفين.
Ẹ wá ṣe àfọ̀mọ́ ilé mi Ọlọ́run Ọba níbi gbogbo ìdọ̀tí. Ẹ ṣe àfọ̀mọ́ ilé mi Ọlọ́run Ọba níbi gbogbo òrìṣà. Ẹ ṣàfọ̀mọ́ ilé mi Ọlọ́run Ọba níbi gbogbo àwọn nǹkan kí nǹkan tí ó mọ́ lọ síbẹ̀.
للطائفين والقائمين وركع السجود.
Ẹ ṣe àfọ̀mọ́ ilé mi Ọlọ́run Ọba létọ́ ìfínà fáwọn tí wọ́n fẹ́ mọ́ wá ṣe, wọ́n fẹ́ mọ́ wá ṣe tàwáàfù ń bẹ̀.
للطائفين والقائمين.
Ẹ rí i pé láti ọdún yẹn tọ́lọ́run Ọba ti sọ fún Ànábì Ibrahim Títí wá dòní, ò ní dé Mọ́kà kò bá ní dọ̀tí, ò ní dé Haram kò bá ní dọ̀tí.
عليه الصلاة والسلام.
Ó rí i pé gbogbo ìgbà ni wọ́n mọ nù, wọ́n sì mọ tún nù, wọ́n mọ fọ́, wọ́n mọ tún fọ́. Gbogbo ìgbà ni wọ́n ń ṣàfọ̀mọ́ rẹ̀, ni wọ́n ń fọ́ mọ́ níbi gbogbo ìdọ̀tí o.
وطهر بيتي للطائفين والقائمين.
Ọlọ́run ní rẹ̀ Ibrahim, fọ̀ ilé Ọlọ́run Ọba, wẹ̀ mọ́ níbi ìdọ̀tí mánáwí àti ìdọ̀tí hissi. Ìdọ̀tí mánáwí tó jẹ mọ́ àkídà níbi àwọn òòṣà, sọ̀rọ̀ Ọlọ́run Ọba fún wọn kí wọ́n jìnnà sóṣà. Ọlọ́run Ọba ní kí wọ́n mọ jọ́sìn fún. Kó sì tún fọ̀ mọ́ níbi àwọn ìdọ̀tí tí ó mọ̀ dọ̀tí gbogbo nǹkan yányán. Ẹ bá wá wọlé ẹlòmíì ń jọ́ mi, ẹ bá wọlé ẹlòmíì, ẹ rí i pé Kùránì ń bẹ́ńbẹ́ tí gbogbo pùsí ẹ̀ àwọn eruku ó ti bò ó, tí ó sì lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún tẹlifíṣàn tí ó nílé, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún pọ̀tábù tí ń lò. Àmọ́ ẹ mọ̀ rí i pé n tó jẹ mọ́ tọ́lọ́wọ́n Ọba, ìdọ̀tí lẹ́ẹ̀mọ́ ọba. Ọlọ́run ní wà tọ́ ìhìrì bẹ̀ẹ̀ tí ya lè tọ́ ìfìnà wálé àkìfìnà wàrúkà ìsujud.
وطهر بيتي للطائفين والقائمين.
Wal-qa'imina wa ruk'i sujud. Ọlọ́run ní tọ́hìr rẹ̀ Ànábì Ibrahim, fọ̀ ilé Ọlọ́run Ọba lè tọ́ ìfínà, àwọn tí bá wá fẹ́ ṣe tọ̀wáfù kán má bá ní dídọ̀tí, fọ̀ kí wọ́n tó débẹ̀.
والقائمين.
Wal-qa'imina wa ruk'i sujud. Ọlọ́run ní wal-qa'imina wa ruk'i sujud, àtàwọn tó já sí pé wọ́n fẹ́ mọ jọ́sìn, wọ́n mọ kírun ń bẹ̀. Gbogbo àwọn tó fẹ́ mọ kírun ń bẹ̀, ṣàfọ̀mọ́ ilé yẹn kí wọ́n tó dé, kán má bàa ní dídọ̀tí.
وأذن في الناس بالحج يأتوك رجالا.
Ọlọ́run wá ní ìrẹ̀ Ibrahim, adhin fin nasi, kéde fáwọn ènìyàn, ya'tuka rijalan, kán mọ̀ wá bá ọ lẹ́ni tí ó mọ̀ gbé nǹkan, lẹ́ni tí ó mọ̀ rìn wá bá ọ ní àwọn tó bá wà nítòsí. Torí pé àwọn kan ní ó mọ̀ bẹ lẹ́gbẹ̀ẹ́ Mọ́kà, àwọn ò nídìí àti gùn nǹkan láti mọ gùn nǹkan gùn, wọn ò nídìí nǹkan gùn. Ọlọ́run ní kéde fún gbogbo wọn kí wọ́n mọ̀ wá bá ẹ, ẹni tí ó fẹsẹ̀ rìn wá bá ọ ń bẹ nínú wọn.
وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Ọlọ́run ní wa ala kulli dhamirin, àtàwọn tó já sí pé wọ́n ó mọ̀ wá láti ọ̀nà jíjìn, tó já sí pé nǹkan ọ̀gùn làwọn mọ̀ gbé wá, gẹ́gẹ́ bí láti mọ̀ lo ràkúnmí. Ẹlòmíì yóò gun ràkúnmí rẹ̀ wá ní ràkúnmí tó já sí pé dọ́ọ̀mìrín, èyí tí ò lẹ́ran tó pọ̀, torí pé tẹ́ran bá pọ̀, tí oúnjẹ ó bá jẹun lájẹ yó, tí ẹran bá pọ̀ dáadáa lára, tí ara ẹ̀ bá tóbi jù, tó bá tóbi jù, ẹ rí i pé kò ní lè rìn dáadáa. Àmọ́ dọ́ọ̀mìrín nínú ibil, òun náà ni wọ́n mọ̀ gbé wá. Àwọn èyí tó já sí pé kò ní lẹ́ran lára, tí ó yá sí pé ó sì lè sáré dáadáa. Wa ala kulli dhamirin yatina min kulli fajjin amiq.
وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Ọlọ́run ní ṣe àfọ̀mọ́ ẹ̀, mọ́ ṣàfọ̀mọ́ ilé yẹn, kó o sì kéde fún wọn kí wọ́n mọ̀ bọ̀. Ẹni tí ó rinṣẹ̀ wá, Ẹni tí ó gbé nǹkan gùn wá, ẹni tí ó lo ràkúnmí rẹ̀ tí ó gùn wá, tó yá sí pé o ya'tina min kulli fajjin amik, tí wọ́n mọ̀ wá láti àìmọye ọ̀nà, ọ̀nà tó jìn tefétefé, wọ́n mọ̀ wá láti bẹ̀.
ليشهدوا منافع لهم.
Ọlọ́run ní kí wọ́n wá wo iṣẹ́ tọ́lọ́run ọba ń ṣe, iṣẹ́ tọ́lọ́run ọba gbé kalẹ̀ ń bí, kí wọ́n wá wò ó, kán sì wá mọ jẹ àǹfààní tí ń bẹ ń bẹ.
ويذكروا اسم الله في أيام معلومات.
Tí wọ́n bá wá wá sí Mọ́kà, yálà kó jẹ́ pé hajj náà fẹ́ wá ṣe ni, àbí umrah náà fẹ́ wá ṣe ni, tí wọ́n bá ti wá ṣeṣẹ́ yìí, Ọlọ́run ní á mọ̀ fi pẹ̀ṣẹ̀rẹ́ fún wọn. Òun náà ni kí ni? Liyashhadu manafi'a lahum, kí wọ́n lè mọ wá fọ ara wọn mọ́ níbi gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti gbà.
ويذكروا اسم الله في أيام معلومات.
Wọ́n mọ̀ fọra wọn mọ́, wọ́n mọ̀ fi ìpè Ọlọ́run ọba, wọ́n fi mọ̀ fọra wọn mọ́ níbi àwọn ẹ̀ṣẹ̀ tó ti gbà síwájú. Wọ́n sì tún mọ jàǹfààní àdúrà tí wọ́n bá ṣe, wọ́n mọ tọrọ nǹkan tó bá wù wọ́n lọ́dọ̀ Ọlọ́run ọba, tọ́lọ́run ọba yóò sì mọ ṣe fún wọn.
في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام.
Ọlọ́run ní wọ́n mọ̀ wá pé Ọlọ́run ọba ní ayyamin ma'lumat, láwọn ọjọ́ tá a ti dá mọ̀. Àwọn ọjọ́ wo la dá mọ̀? Òun náà ni al-yawmul ashiru min shahri dhil-hijja, wal-yawmul hadi al-ashar, al-yawmul hadi al-ashar, àti al-yawmu athani ashar, wal-yawmu thalithu ashar. Ọlọ́run ní kí wọ́n lè mọ pérúkọ Ọlọ́run ọba láwọn ọjọ́ tá a ti mọ̀. Àwọn ọjọ́ ọlọ́jọ́ tá a ti mọ̀, òun náà ni ọjọ́ iléyá, òun náà ni ọjọ́ iléyá, òun náà lè ní ọjọ́ kejì ọjọ́ iléyá ó dèjì, ọjọ́ kẹta ọjọ́ iléyá ó dẹ̀ta, ọjọ́ kẹrin ọjọ́ iléyá. Ọlọ́run ọba ní liyashhadu manafi'a lahum wa yadhkurullaha fi ayyamin ma'lumat.
ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات، في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير.
Ọlọ́run ní lẹ́yìn ìgbà tí ẹ bá ti parí iṣẹ́ hajj, àbí lẹ́yìn tí ẹ bá ti kúrò ní Àràfá ní ọjọ́ kẹsàn-án, alẹ́ ọjọ́ kẹsàn-án yìí, tó túmọ̀ pé yawmu tarwiya tá a wí lẹ́ẹ̀kan, ọjọ́ tá ń lọ sí Mínà, á wà kúrò ní Mínà ní ọjọ́ kejì tí ó mọ jẹ́jọ́ kẹsàn-án oṣù òkè. Òun náà ni al-yawmu tasi'u, òun náà ni yawmu Àrọ́fà, ọjọ́ Àràfá ni. A bá lọ sí Àràfá, a wà kúrò ní Àràfá tílẹ̀ bá ṣú, ìyẹn tí òun bá ti wọ̀, a kúrò ní Àràfá. Torí pé Àràfá gan, alhajju Àràfá, nínú àwọn orígun òpó tó gbé ájì dúró, òun ni Àràfá ń bẹ. Téèyàn bá lọ sí Mẹ́kà tí ò lọ Àràfá, kò ní hajj. Kò ṣe kí ni? Kò ní hajj. Kì í ṣe pé hajj ẹ̀ kò lálàáfíà o, àlí kò ní rárá ni. Yóò kàn gbaládá pé ó lọ ṣe ìbádà, ó ti yé nísìn, àbí kó gbaládá pé ó ṣe umrah, ó ti yé. Àmọ́ kò ní hajj, ó yẹ kó padà lọ kó lọ ṣe hajj yẹn lọ́dún mi. Naam. Ṣé wá rí Àràfá yìí, téèyàn bá wá lọ tí ò wá dúró di, tó pé lílọ Àràfá gangan fúnra rẹ̀ òpó ló jẹ́, àmọ́ ká dúró ń bẹ̀ títí wá lọ di ìgbà tí òun bá wọ̀, nínú àwọn ọ̀ranyàn ní ń bẹ. Téèyàn bá wá kúrò ní Àràfá kó tó di wípé òun wọ̀, ó ní hajj, àmọ́ ó ti ní ẹ̀jẹ̀ lọ́rùn tí ó pa fọ́lọ́run ọba tí ó fi ṣètáràn, torí pé ó ti fi ọ̀ranyàn ńlẹ̀.
ليشهدوا منافع لهم ويذكروا اسم الله في أيام معلومات على ما رزقناهم من على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير.
على ما؟ Tíyẹn bá wá kó ní Àràfá, yóò sùn Muzdalifa. Lẹ́yìn Muzdalifa, ọjọ́ kejì ni ó máa gbéra, yóò lọ yanjú àwọn iṣẹ́ tó kù. Iṣẹ́ inú àwọn iṣẹ́ tó kù tó fẹ́ ṣe, yóò lọ jòkó títí yóò fi parí gbogbo èyí tó fẹ́ ṣe. Tó bá ti wá parí iṣẹ́ yìí, yóò ṣẹ̀ṣẹ̀ wá pa ẹran. Àwọn iṣẹ́ yìí tó bá ti ṣe, yóò pa ẹran. Ọjọ́ yẹn gangan ni ó pa ẹran. Ọjọ́ tó fẹ́ pẹran yìí, òun náà ni al-yawmul ashir, ọjọ́ kẹwàá nínú oṣù òkè tí ń ṣe ọjọ́ kejì Àràfá, ọjọ́ yẹn ni ó pẹran. Tó bá ti wá ọjọ́ yẹn lọ́lọ́run pè ní ọjọ́ àyámọ̀ màlúmát.
ويذكر اسم الله في أيام معلومات.
Ọjọ́ tí ọjọ́ léyá, ọjọ́ kejì ọjọ́ léyá, ọjọ́ kẹta ọjọ́ léyá, ọjọ́ kẹrin ọjọ́ léyá, tí Lárúbáwá máa ń pè ní yawmul ayyamu tashrik. Àwọn ọjọ́ tó bá ti yàtọ̀ síjọ́ léyá yẹn, àwọn ọjọ́ míì ìyẹn, ọjọ́ mẹ́ta lẹ́yìn ìgbà tá bá ti ṣe léyá, òun ni wọ́n ń pè ní ayyamu tashrik, àwọn ọjọ́ funfun. Tó já sí pé àwọn ọjọ́ yẹn náà, Ọlọ́run ní Ànàbí sallallahu alaihi wasallam ó ní ayyamu tashrik ayyamu aklin wa shuribin wa dhikrin lillah. Àwọn ọjọ́ tá a wí yìí, lẹ́yìn ìgbà tí èèyàn bá ti yọ ọjọ́ ọdún kúrò, ọjọ́ ọdún léyá tí èèyàn bá yọ kúrò, àwọn ọjọ́ mẹ́ta yìí, ọjọ́ tá a máa ń jẹ, tá a máa ń mu, tá a sì máa ń porúkọ Ọlọ́run ni. Òun lọ́lọ́run sọ ń bí pé.
ويذكر اسم الله في أيام معلومات على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير.
Ọlọ́run ní ẹ jẹ ní ẹ pa ẹran jọ́ tá a wí, àwọn ẹran tẹ́sì pa kò ju mẹ́ta lọ. Nínú kẹ́ pa ẹran àgbò, àbí kẹ́ pa ẹran màálù, àbí kẹ́ pa ẹran ràkúnmí. Àwọn ẹran mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a wá wí yìí, wọ́n tún wá ní àwọn èyí tó tẹ̀lé ọ̀kọ̀ọ̀kan nínú wọn. Ẹran ewúrẹ́, ẹran àgbò tá a wí yìí, a sì tún lè pa àgùntàn, a sì tún lè pa ewúrẹ́, gbogbo eléyìí la lè pa. Ẹran màálù tá a wí yìí, a lè pa kọ, a sì lè pa bo. Bẹ́ẹ̀ náà ni ràkúnmí. Ọlọ́run ọba ní tí a bá ti wá pẹran tá a wí yìí, yálà ẹni tí ń bẹ ní hajj ni, àbẹ́ni tí ń bẹ ńlé ni, tó bá ti pa kó o jẹ ń bẹ́, wà á tìrìn alba'is al-faqir, kó o sì fún aláìní tálákà, tí tálákà rẹ̀ ó gbórí tó ní agbára, fóun náà jẹ ń bẹ́ẹ̀.
على ما رزقهم من بهيمة الأنعام فكلوا منها وأطعموا البائس الفقير.
Ọlọ́run wá ní ká lọ mọ̀ gbogbo ohun tá a wí wọ̀nyí. Ó sọ nísàlẹ̀ áyà yìí pé àwọn tá a wí wọ̀nyí, dhalika wa man yu'azzim.
ذلك ومن يعظم حرمات الله.
Ọlọ́run ní ọ̀rọ̀ tá a wí bó ṣe rí nìyẹn. Wa man yu'azzim, ṣẹ̀rẹ́ ni tó bá wá lọ gbé tóbi hurumatillahi, ẹni tó bá gbé àwọn ìtọ́lọ́hun ṣe léèwọ̀, tó bá gbé ejò ńlẹ̀, ìtọ́lọ́hun ṣe lẹ́tọ̀, tó sì mú lò tí ń ṣe àwọn ẹbọ ta ní kí ẹ má ṣe, tẹ jìnnà sí iṣẹ́ dára ta ní kí ẹ má ṣe, tẹ bá ń ṣe.
فهو خير له عند ربه.
Ọlọ́run ní oore ló jẹ́ fún láyé ń bí àti àlùkìyámọ̀ lọ́dọ̀ tọ́lọ́run ọba.
وأحلت لكم الأنعام.
Àwọn Ọlọ́run ọba wá ṣe gbogbo àwọn ẹran tẹ́ ń pa yìí, a ṣe lẹ́tọ̀ọ́ fún yín kẹ́ ẹ mọ jàǹfààní ń bẹ níbi àwọn nǹkan tí ẹ mọ lò lára wọn àti jíjẹ rẹ̀.
إلا ما يتلى عليكم.
Èyí tí ń bá ṣe léèwọ̀ fún yín, ẹ jìnnà sí, tó pé ń tó jẹ́ ẹ̀tọ́, Pọ̀ ju tó jẹ́ èèwọ̀ lọ. Àwọn tí ń bá sọ fún yín pé èèwọ̀ leléyìí, ẹ jìnnà sí i.
فاجتنبوا الرجس من الأوثان.
Ọlọ́run ní gbogbo àwọn nǹkan tí ó jẹ mọ́ ẹbọ yányán, ẹ jìnnà sí àwọn nǹkan tí ó tó jẹ́ ìdọ̀tí, ẹ jìnnà sí tí ó lè bẹ̀sìn yín jẹ́.
واجتنبوا قول الزور.
Ẹ sì gbọ́dọ̀ mọ dáadáa parọ́ sí Ọlọ́run ọba, ẹ jìnnà sí i.
حنفاء لله غير مشركين
Ọlọ́run wá ní, Ọlọ́run ní Ànábì Ibrahim tàwí
عليه الصلاة والسلام.
Ọlọ́run ní nígbà tí wọ́n ń kọ́ ilé yìí, wàyídí bàwánà àbí bọ́lọ́run ṣe wí, wàyídí yarfa'u Ibrahim.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل.
Àyà yìí ń sọ fún mi àti ẹ pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe pátápátá láyé, kí tọ́lọ́run mọ́ kúrò mbẹ̀. Ó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ni o, kí tọ́lọ́run mọ́ kúrò mbẹ̀. Ó fẹ́ ṣiṣẹ́ ara tiẹ̀ náà gangan tó jẹ mọ́ ọ̀rọ̀ ayé ẹ̀ tí ì ṣe pé tẹ̀sìn, kí tọ́lọ́run mọ́ kúrò mbẹ̀.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل.
Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba rí ànábì rántí Ànábì Ibrahim àti ọmọ rẹ̀ tí ń ṣe ànábì Ismail, àwọn méjèèjì, àsìkò tí wọ́n ń kọ́ ìkáàbà yẹn, wọ́n sọ fọ́lọ́run ọba pé Rabbana taqabbal minna, ìrẹ́ Ọlọ́run ọba, gba iṣẹ́ tá à ń ṣe yìí lọ́dọ̀ wa.
عليه الصلاة والسلام. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
Gbaṣẹ́ tá à ń ṣe yìí lọ́dọ̀ wa, torí pé ìwọ náà lọ́lọ́run ọba tó lè gbaṣẹ́ wa, tó o bá gbà kò sẹ́ni tí ó gbà. Wọ́n sọ bẹ́ẹ̀ fọlọ́run. Ńgbà tí Ọlọ́run wá ní kí wọ́n rí àṣeyọrí iṣẹ́ yìí ṣe, torí pé wọ́n fi tọ́lọ́run ọba sí, wọ́n fi tọ́lọ́run, wọ́n pọ̀ Ọlọ́run ọba dá sí, wọ́n fi tọ́lọ́run ọba fi kún, ó jẹ́ kí wọ́n rí àṣeyọrí iṣẹ́ yìí ṣe. Ilé Ọlọ́run tá a wí ní Mọ́kà àti ilé Ọlọ́run tí ń bẹ ní Mọ̀dínà èyí tí Ànábì kọ́, àti ilé Ọlọ́run ọba èyí tí ń bẹ ní Jerúsálẹ́mù ní Baitul Maqdisi ní Palestine, ilé Ọlọ́run tí ń bẹ ń bẹ, àwọn ilé Ọlọ́run ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí, Ọlọ́run ọba èyí tí ó jẹ́ àkọ́kọ́ òun náà ni Mọ́kà, èyí tó jẹ́ èkejì òun náà ni ilé Ọlọ́run tí ń bẹ ní Madina tí èyí tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kọ́, Èyí tó sì kẹta òun náà ni Baitul Maqdis.
عليه وسلم.
Bẹ́ẹ̀ sì ni Mọ́kà yìí, Annabi sallallahu alaihi wasallam, èyí tí Mọ́kà tí ìyẹn haram tí ìkábà tí Ànábì Ibrahim kọ́, Annabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ẹni tó bá kírun ń bẹ̀, láàdá tí ó gbà lórí pé ìrun kan báyìí ló kí, bí kíyàn kí zuhur lápèjúwe, ó ká ìlà, ládá tí ó gbà lórí àyílà yẹn òun ni ládá tí ó gbà tó bá kí àyílà ní 100 yẹn 100 000, 100 lọ́nà 1,000.
الله عليه وسلم.
Iye àyílà yẹn, ládá tí ó gbà lórí ẹ̀ òun ni ó gbà fún àyílà kan ṣo tó bá kí ní Mọ́kà.
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل.
Lẹ́yìn eléyìí, lẹ́yìn Mọ́kà, ilé Mọ̀dínà ló kàn, èyí tí ànábì kọ́, ilé Ọlọ́run tí ń bẹ ní Mọ̀dínà, Al-Masjidu Nabawi, òun náà ló kàn. Ànábì sallallahu alaihi wasallam ó lẹ́ni tó bá kírun ní mọ́sáàsì tòun ànábì yóò gba ládàá 1,000, ládàá 1,000 ni ó gbà.
الله عليه وسلم.
Ládàá tí ó gbà ní Mọ́kà, ní ilé Ọlọ́run ọba tí ń bẹ ní Mọ́kà, yóò ju èyí tí ń bẹ tí ó gbà ní ó bá kírun ní mọ́sáàsì Mọ̀dínà. Mọ̀dínà ẹ, ànábì ní ẹni tó bá kírun kan ṣo báyìí ń bẹ̀, bí kó kí zuhur àbí àsùbá àbí asìrì ló kí àbí mọ́gìbì àbí ìṣáì ló kí, tó bá ti kí bẹ́ẹ̀ o, ládá tí ó gbà lórí ọ̀kan ṣo tó kí yẹn òun ni ládá tó lè gbà fún ó bá kí ní ọ̀nà 1,000. Naam. Baitul Maqdis yìí, ilé Ọlọ́run ọba tí ń bẹ ní Maqdis, ẹ rí i pé fún àìmọye àìmọye ìgbà, àìmọye ọdún, òun ni wọ́n ti ń kọjú sí Baitul Maqdis tó fi ń kírun tẹ́lẹ̀, kọ́lọ́hun tó wá sọ pé kí wọ́n kọjú sí ìkábà. Láàrin Ilé tí ànábì kọ́, ìyẹn mọ́sálásí ànábì ní Madina àti Baitul Maqdisi, láàrin wọn tí wọ́n fi á kọ́ Baitul Maqdisi o, kàrántàn ní bẹ láàrin wọn, 40 ọdún ní bẹ láàrin wọn, tó túmọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n kọ́ Madina tán ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá lọ kọ́ Baitul Maqdis. Baitul Maqdis tá a sì wí yìí, lẹ́yìn ìgbà tí wọ́n kọ́ Baitul Maqdis, lẹ́yìn ẹ̀ náà ṣẹ̀ wá kọ́ Madina. Ṣé wá rí Baitul Maqdis tá a wí yìí, kò sí ànábì Ọlọ́run tí ò gbàbẹ̀ kọjá, kò sí ànábì Ọlọ́run tí kò ṣe kí ni tí kò gbàbẹ̀ kọjá. Gbogbo ànábì Ọlọ́run yanyan wọ́n gbàbẹ̀ kọjá. Débi pé ní Laylatul Isra wal Miraj, ànábì ló fi wọ́n kírun, ló fi gbogbo ànábì Ọlọ́run yanyan kírun ní Laylatul Isra wal Miraj. Wọ́n ní kánábì bọ́ síwájú tó fi wọ́n kírun jọ yẹn. Naam, Ọlọ́run ọba ó wá ní ànábì Ibrahim alayhi salatu wasalam àti Ismail kí wọ́n kọ́ Kaaba. Wọ́n sì kọ́ ìkaaba yẹn bọ́lọ́run ọba ṣe fẹ́, torí pé wọ́n pọ̀ Ọlọ́run ọba, wọ́n bẹ Ọlọ́run lórí ẹ̀ pé Ọlọ́run ràn wá lọ́wọ́ o, iṣẹ́ tó o gbé fún wa yìí, iṣẹ́ tó o gbé fún wa pé ká ṣe yìí, kò sí agbára lọ́dọ̀ wa. Láì tí ìkọ́ bíríkìlà tẹ́lẹ̀, Ọlọ́run sọ wọ́n di bíríkìlà òjijì. Láì tí ìkọ́ màsán tẹ́lẹ̀, Ọlọ́run sọ wọ́n di màsán òjijì. Débi pé àwọn akọ tí ó sì yanjú, wọ́n sì ń jọ́sìn bẹ̀, wọ́n ń jọ́sìn bẹ̀ tí wọn ò fi Ọlọ́run ọba ńlẹ̀ ní gbogbo ní pẹ̀lú pé ẹni Ọlọ́run ọba ni wọ́n, wọn ò tún fọ Ọlọ́run ọba ńlẹ̀. Kí ni ká sọ fún wọn lónìí tó já sí pé irun yóò ṣòro fún ẹ láti kí? Ẹ dákun, ẹ jẹ́ kí á bẹ̀rù Ọlọ́run. In tá ń pè ní àsáyù, èyí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ tá a fi dé ibi tá a dé yìí, òun náà ni tá a ti gbọ́ yẹn lórí pé o tíyẹn bá lọ sí Mọ́kà, tó bá lọ ṣe Umrah àbí ó lọ ṣe hajj ni, ọ̀rọ̀ ẹ̀ ó ṣe ẹ̀tọ́ fún kó lọ ṣe sááyù láti Sọ̀fà sí Mọ́ríwà. Ọlọ́run yóò gbàṣẹ gbogbo wa, gbogbo ẹ̀sìn èyí tó bá ta bá ṣe nínú ẹ̀sìn, nínú ìjọsìn, Ọlọ́run gba gbogbo ẹ̀ lọ́dọ̀ wa.
Àmín.
Kò ní kú dànù bí olùbọ́.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ọlá àjẹkànṣe Ọlọ́run.
Àmín.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله.